Tracks today.
Beats by SV.com.
Purchase your tracks today.
Beats by SV.com.
Purchase your tracks today.
Beats by SV.com.
Mo ní kògókògó là ń gbóhùn alágogo.
Purchase your tracks today.
Wẹ̀rẹ̀wúwẹ̀gbẹ̀ là ń gbóhùn alúṣẹ̀kẹ̀rẹ̀. Bí ṣẹ̀kẹ̀rẹ̀ yẹn tóbi tó kò mọ̀ lóhùn agogo lẹ́nu. Mo tún kí yín, ẹ káàbọ̀ sórí ètò lónìí o. A tún ti balẹ̀ sórí ètò wa, ètò yìí ní Ṣọ́wọ́nyá.
Beats by SV.com.
Ṣọ́wọ́nyá lélẹ́yìí, Dayọ̀ Agboola Rédíò TV. Ńbẹ̀ la ti ń dá bí ẹdun, tá a ti ń wẹ̀ bí òwe. Ibẹ̀ la ti ń rọ́ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀. Ẹ káàsán níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi o. Ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ojúmọ́, ẹ káalẹ́. Sáìdì ibi tó bá kọ sẹ́yìn ń bẹ̀ lápá àbí tá a wà lórílẹ̀ ayé. Ṣé àfíà lẹ́wà? Àkú iṣẹ́ òní, àsìkò múra Kérésìmesì. Ẹnìkan bi mí pé kí ló dé tí mo ń pè é Kérésìmesì. Mo ní mo fẹ́ ṣèbó rẹ̀ mọ́ Yorùbá pọ̀ ní Kérésìmesì àti Kírísímàsì. Tẹ́ ẹ bá jẹ́ sí méjì, tẹ́ ẹ gé lábàbọ̀, á di Kérésìmesì. Mọ́kàn yẹn. Àkú ọdún Kérésìmesì, àkú múra. Ẹ ṣọwọ́ yá lẹ́tọ̀ọ́. Mo ní Dayọ̀ Agboola Rédíò TV, Baltimore làwa fìkàlẹ̀ sí nípínlẹ̀ tá à ń pè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ ẹ ẹ ọ̀pọ̀lọpọ̀ la ti ń gbọ́ lójoojúmọ́, nǹkan ọdún ńkọ́, nǹkan Kérésìmesì ńkọ́. Ẹ̀yin náà ẹ kọ́ fi nǹkan ọdún yín ránṣẹ́. Wọ́n lọ́mọ oko tí ó jẹ búrẹ́dì pé bóun náà ó fi ṣu ránṣẹ́. Ẹ fi nǹkan ọdún ránṣẹ́, yes, tàbí ẹ pè wá bójá káàdì lọ́lẹ́ send ẹ̀ sí. Bẹ́ẹ̀ fẹ́ ship ẹ̀ ní ẹ̀yìn ẹjẹ́ àmọ̀, ẹ jù sí wa, àwa náà jù sí yín padà.
Mo ní láìpẹ́ láì jìnnà, a máa ṣe giveaway fún ọdún 2019, ṣùgbọ́n n ò tí ì fẹ́ sọjọ́ tá a fẹ́ ṣe é ẹyin, torí tí n bá sọ, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí yọ wá lẹ́nu tá a bá ṣe ń gbà wọn. A sì ń wá ẹ̀bùn wa tá a lò, àwọn ẹ̀bùn tá a máa fáwọn èèyàn, wọ́n bá wa ṣàṣì ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Bẹ̀rẹ̀ bá gbàgbé o pé ní ọjọ́ Saturday on the 21st of December nínú ọdún tá a wà nínú ẹ̀ yìí, ètò wa, ètò yìí ni Night of 1,000 Praises, àṣálẹ́ ẹgbẹ̀rún ìyìn yóò mọ̀ wá sáyé yẹ́sìkẹ̀. Àṣálẹ́ ẹgbẹ̀rún ìyìn, Night of 1,000 Praises, tó bá di láago 5 ìrọ̀lẹ́, 10710 Marriottsville Road, MD ẹ̀yìn Randallstown, MD 21133. Àwọn olórin lọ́kan ọ̀jọ̀kan ni wọ́n wà ń bẹ̀. Fàdà Kérésì ó fọmọdé àtàgbàlagbà lẹ́bùn. Ẹ wọṣọ fada Kírísímàsì yín wá o, ẹ̀bùn wà fún yín. Ẹ pè nọ́mbà yìí: 443-760-8578 tàbí 443-653-4434. Ẹ pè nọ́mbà ń. Babalonta Production àti Dayọ̀ Agboola Radio TV náà ni o. Àwọn náà gbẹ́tò ìwá tá a mọ̀ sí àṣálẹ́ ẹgbẹ̀rún ìyìn. Mo láwọn olórin bíi bàbá wa Rúdù Àpáta, Ọjà Ọmọ, Mẹ́rẹ̀ Adébóyè, Dinobu John, gbogbo wọn náà máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mélòó là máa kà lẹ́yìn Adépèlé ení irun òde ẹ̀jọ́ àrùnlélọ́gọ́fà lọ́gọ́jọ tó fẹ̀yìn múlẹ̀ tí ò tí wù. Ẹ jẹ́ pàdé lọ́ọ̀dù 21st. Ẹ máa enjoyment ara yín wà láìtàláì. Muideen Àyànkúnlé, àwọn bàbá ló ń tá mórí yín o. Mo mọ̀ pé yín náà wà ń bẹ̀ níjọ́ tá à ń wí yìí. Andrew Nande, Andrew Nanda, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, bó o ní? Mo rí yín o, wọ́n ní Merry Christmas in advance, ẹ ṣé, time plenty. Christy Akin, mo rẹ́yìn náà, bó o ní? Ìyàwó ọ̀rẹ́ mi, ẹ mọ̀ kú àbọ̀. Samuel Deji Olókèlùsì, mo kí yín o. Valentine Gbẹ̀ngà Ọlásàyìndé, mo rẹ́yìn náà. Mọ́mí wa Dorcas Adébọ̀gún, ẹ kú àbọ̀ sórí ètò. Victor and your guy, mo kẹ́yìn náà, ṣáàpì àlẹ́ wa. Túndé Àyànyẹmí, mo kí yín, ẹ kú àbọ̀. Ọ̀làdẹ̀ǹdé orí òkè, mo kẹ́yìn náà, ṣáàpì àlẹ́ wa. Yẹ́sìkẹ̀ ṣọwọ́yá ni láti Dayọ̀ Agboola Radio TV, Babalọ́tà Digital Studio, láti ń beam live to the world o. Níbẹ̀ lẹ ti ń wò wá, lẹ ti ń gbọ́ wá. Ṣé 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 ṣó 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 ẹ ẹ ẹ ẹ ẹ rí i pé àrà ọ̀tọ̀ la gbé wá lónìí, ọ̀nà ọ̀tọ̀ la gbà wọlé. Yẹ́sìkẹ̀ ẹ o a e ẹ o ó kọ́lé bàbá sẹ́líà kó mẹ́ẹ̀ gbégbé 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 gbégbé.
Purchase the hottest dancehall beats online.
Jọ bí àrà lójú ẹ̀yin o. Ẹ má jẹ́ ó jọ bí àrà létí yín. Mo ní ẹ mọ̀ páwa náà la lára àgbà yìí dá. We lead, others follow. Bá a bá ti wà níwájú, káwọn yòókù ọmọ tẹ̀lé náà ni. Night of 1,000 Praises, àṣálẹ́ 1,000 ìyìn. You have to be there. Valentine Gbẹ̀ngà Ọlásẹ̀ǹdé ó ní bàbá ló ń ta mọ̀ ń gbọ́ yín. Míkì Balógun, mo mọ̀ rẹ́yìn náà o. Ẹ̀yin ẹja kan lu agbami ètò. Ẹ ti mọ̀ pé lọ́tún lọ́tún báyìí lọ́jọ́ ń yọ, lọ́tún lọ́tún lòórùn ràn. Mo ní ẹ má gbàgbé o pé aláwọn ètò kan tó ń bọ̀ tó máa jọyìn àwọn ètò tá a ti ń ṣe. Mo sì mọ̀ pé ẹ máa máa gbádùn wa pẹ̀lú ẹ̀. Sọ́bójít ká can see you. Bàbá wa Akérèdọ́lù Emmanuel, bàbá wa Akérèdọ́lù Emmanuel, mo rí yín o. Ẹ sì kú múra àsọjí. Ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò wá, ìsọjí wa tá a ti ń gbé lójoojúmọ́ yìí náà ni. Bàbá wa Akérèdọ́lù, mo sọ fún yín pé àwọn náà ṣó ń gbọ̀wọ́ ẹ̀. Adéwálé Adégòkè, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ìyẹ́sìkẹ́, mo ní lọ́tún lọ́tún la mú wá lọ́tẹ̀ yìí, lọ́tún lọ́tún la gbé wá lọ́sẹ̀ yìí. Ẹ jẹ́ n sáré wọ yàrá àkéde náà ń bọ̀. Kí n sáré wọ yàrá àkéde kó tó di pé mo wá mú ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ wá. Ẹ yo, láti yàrá àkéde wa, ilẹ̀ rí fún wa ń bẹ̀. Ẹ̀yin.
God of Apostle Ayodele Babalola is at it again. Ìlọrin Fire Crusade. It's high time for you to have a divine encounter with your maker in these 5 days, Ìlọrin Fire Crusade. From Monday 16th to Friday 20th December. The power over storm. God is ready to put an end to every storm in your life, business, finances, family, under the anointing of his servant, Evangelist Emmanuel Toluwa Shakeredolu, Ìlọrin DCC Superintendent, with CAC President Worldwide, Pastor A.O. Akioshu, Songs Ministration, Ìlọrin DCC Mass Choir, Ayari Bamidele, Sister Oladosu Twins, Elijah Akintode Ọlọ́run Sọ̀bẹ́. Venue is Ìlọrin City Stadium from Monday 16th to Friday 20th December, time 5 p.m. daily. Packaged by CAC Okesego Taiwo Isale, Ìlọrin DCC headquarters. It is going to be an unforgettable encounter with Almighty God. Don't miss it. Jesus is Lord.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí. Ṣọ́wọ́nyá. Yóò máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services.
You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní The Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bàbá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayo Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayo Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting, domi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Àwa yọ̀ níwájú rẹ̀ nítorí pé ó fẹ́ wa o, ògo máa ní fún ọ. Àwa yọ̀ níwájú rẹ̀ nítorí pé ó fẹ́ wa o, ògo.
The purpose of my living is to praise God, for the Lord is good and his mercy endureth forever. Babalonta Production in conjunction with Dayo Agboola Radio TV present Night of 1000 Praises 2019. Date: Saturday, 21st of December 2019. Venue: 10710 Marriottsville Road, Randallstown, MD 21133. Time: 5 p.m. Our guest artist: Ruth Apata, Mayowa Ọjàọmọ, Mariel Akinboye, Baba D Noble, Gideon Oladipupo, John Iniobong, Tosin Olayeye,
Délé Thomas, Rẹ̀mí Adéròjú, Ṣeun Marcus.
And other anointed songs ministers. Host: Samis Dayo Agboola. There will be Santa Claus to give Christmas gift to both kids and adults. There will also be Santa costume parade. Come in your Santa's dresses. For more enquiries, please call 443-760-8578 or 443-653-4434. Ohun rere ni láti máa yin Olúwa nítorí òun nìkan ni gbogbo ògo jẹ́ tirẹ̀. Ìdí rèé Bàbá ló ń ta Production pẹ̀lú àjọṣepọ̀ Dayo Agboola Radio TV ṣe àgbékalẹ̀ alẹ́ ẹgbẹ̀rún ìyìn ọdún 2019 pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí, àwọn bíi Ruth Àpáta, Máyọ̀wá Ọjà Ọmọ, Mariel Akínbóyè, Bàbá Dinobu, Gideon Ọ̀làdìpúpọ̀, John Iniobong, Tosin Ọláyẹyẹ,
Délé Thomas, Rẹ̀mí Adéròjú, Ṣeun Marcus.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni Bàbá Kérésì máa wà níkàlẹ̀ láti fi ẹ̀bùn fún àwọn èwe àti àgbàlagbà. Àǹfààní tún máa wà láti wọ aṣọ Bàbá Kérésì tiyín fi ṣàkósoge yan fanda lọ́jọ́ yẹn ní ọjọ́ Sátọ̀dẹ̀, ọjọ́ 21 oṣù kejìlá ọdún 2019. Gbọ̀ngàn ìpàdé ní 10710 Marriottsville Road, Randallstown, MD 21133. Ní agogo 5 ìrọ̀lẹ́ ní gbogbo ètò ti máa bẹ̀rẹ̀. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè nọ́mbà yìí: 443-653-4434 tàbí 443-760-8578. Alẹ́ ẹgbẹ̀rún yìí ti ọdún 2019 ó máa lẹ́tìkẹ́, ẹ gbà bẹ́ẹ̀.
Torí náà tìyìntìyìn la wá sọ́dọ̀ rẹ, Ọlọ́run wa, Ọlọ́run tó ní gbogbo agbára láyé àti lọ́run lọ́wọ́. Tìyìntìyìn la wólẹ̀ níwájú rẹ, bàbá.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú.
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 Adéyànjú wà ládé. Àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run, Adéyànjú wà ládé o.
Adéyànjú Aládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ̀rí mọ́njò háì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́ kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òró wọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún, lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyanjú aládé o.
Adéyanjú aládé o.
For sound and quality production,
Babalonta Studio is the best.
For sound and quality production,
Babalonta Studio is the best.
Oh.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtí màmá jẹ̀gbáládùn ètò.
Ẹ̀mí mímọ́ gbẹ́jọ́ mi rò, ìwọ ló ní wá.
Ìlọrin City Fire Crusade. Ọlọ́run Ayọ̀ Babalọ́lá. Ó ṣe tó fẹ́ ṣiṣẹ́ agbára ní Ìlọrin City Stadium. Àkórí ìsọjí ìtagbà.
Mímọ́ gbẹ́jọ́ mi rò, ìwọ ló ní wá.
Ìlọrin City Fire Crusade. Ọlọ́run Ayọ̀ Babalọ́lá. Ó ṣe tó fẹ́ ṣiṣẹ́ agbára ní Ìlọrin City Stadium. Àkórí ìsọjí ìta gbangba lágbára ni. Power over storm. Agbára lórí ìjì. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Monday 16 the Friday 20th December 2019. Wọ́n ní ìrírí iṣẹ́ agbára bíi ti 1930. Ọlọ́run ṣe tó fẹ́ gba ọkànlá. Ó fẹ́ jẹ́ ìdè parapa. Ogun ọjọ́ pípẹ́ tó ṣe tó wọ́n fẹ́ ṣẹlẹ̀ sẹ̀kẹsẹ̀. Ọlọ́run fẹ́ lọ. Evangelist Emmanuel Tolúwa Ṣakérèdọ́lù JP. Ìlọrin DCC Superintendent. Pẹ̀lú CAC President Worldwide. Pastor A.O. Akíọ̀ṣun. Àwọn olórin ẹ̀mí. Ìlọrin DCC Mass Choir. Ẹ̀yà Wíwámidélé. Sista Aládòṣù Twins. Àjẹ́ Akíntúndé Ọlọ́run ọ̀sán bẹ́ẹ̀. Aago 4 ìrọ̀lẹ́. Nínú ìsọjí yóò ti máa jò. Ní Ìlọrin City Stadium. CAC. Òkè Ìṣẹ́gun Táíwò Ìsàlẹ̀ IDCC Headquarter Kwara State ló ṣe agbátẹrù ìsọjí yìí o. Agbára Ọlọ́run máa já gbogbo ìdè.
Bẹ́ẹ̀ ni, agbára Ọlọ́run máa já gbogbo ìdè. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó, N ó tú advertisement yẹn gbé, wàláì ẹ̀, n ó tú gbé torí pé ó ṣe bákan, ó ṣe bákan, ó ṣe bákan, ó ṣe ṣìàṣìà bákan. N ò wá níjọ́ lọ bẹ́ẹ̀. N ó tún gbé ẹ̀, n ó tún gbé, n ó tún gbé. Tó bẹ́ẹ̀ tó bá ṣe ń lọ náà, n ó sáré ṣá sí. Ẹ mo kí yín o, ẹ kú àbọ̀ ẹ̀yin èèyàn tí ẹ tún ṣẹ̀ wọlé. Mo rí yín o, mọ́mí wa, mọ́mí wa, aya alága, màmá wa Suzanne Akérèdọ́lù, mo rí yín, ẹ kú àbọ̀. Ọláyanjú Akínlẹ̀yẹ, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀, ṣàlàáfíà ni. Naskariu, Mr Naskariu, mo rí yín o, ẹ kú àbọ̀. Lẹ́kàn Ògúns, bó o ní, ẹ pẹ̀lẹ́. Prince T Aliu, mo rí yín, ẹ kú àbọ̀. Bàbá wa Àrẹ̀mọ Abíọ́dún Alfred aaa, ẹ kú àbọ̀ sórí ètò, bó o níṣẹ́ wà, mo rí yín, ẹ kú àbọ̀. Ṣọwọ́yá náà lètò, ètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ wò ó, ẹ wò ó, mo ní ìkéde ẹ̀kan yẹn n ó tún gbé. Ńgbà bá gbé ìkéde ń tán àbí ńgbà bá gbé Ṣọwọ́yá wa tán, wọ́n wàá tún ìkéde ń gbé torí pé wọ́n mísì bí ìṣẹ́jú mélòó kan bẹ̀. Àwọn tán bẹ ní stúdíò, wọ́n sáré pò mọ́ra wọn, pò mọ́ra wọn. Mo wá ní kò tẹ́ ń lọ́rùn bẹ́ẹ̀, kò tẹ́ ń lọ́rùn. Ṣùgbọ́n ètò wo ló ń lọ lọ́wọ́? Ṣọwọ́yá náà ni. Ẹ sọ bẹ́ẹ̀, ètò wo ló ń lọ lọ́wọ́? Ṣọwọ́yá ni. Ṣọwọ́yá ní ètò tẹ́ ẹ fẹ́ gbọ́ láti Dayọ̀ Agboola Rédíò TV. Ó rèé.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday, látọjọ́ Ajé dọ́jọ́ Jímọ̀ nìyó. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájẹ́bù gbàjẹ́, polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájẹ́bù gbàjẹ́.
Ẹ̀mí mímọ́ gbẹ́jọ́ mi rò, ìwọ ló ní wá.
Ìlọrin City Fire Crusade. Ọlọ́run Ayọ̀ Babalọ́lá. Ó ṣe tó fẹ́ ṣiṣẹ́ agbára ní Ìlọrin City Stadium. Àkórí ìsọjí ìta gbangba lágbára yìí. Power over storm. Agbára lórí ìjì. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Monday 16 to Friday 20th December 2019. Wọ́n ní ìrírí iṣẹ́ agbára bíi ti 1930. Ọlọ́run ṣe tó fẹ́ gba ọkànlá. Ó fẹ́ jẹ́ ìdè parapa. Ogun ọjọ́ pípẹ́ tó ṣe tó wọ́n fẹ́ ṣẹlẹ̀ sẹ̀kẹsẹ̀. Ọlọ́run fẹ́ lọ. Evangelist Emmanuel Tolúwa Ṣakérèdọ́lù JP. Ìlọrin DCC Superintendent. Pẹ̀lú CAC President Worldwide. Pastor A.O. Akínyọ̀ṣun. Àwọn olórin ẹ̀mí. Ìlọrin DCC Mass Choir. Ayáríwí Bámidélé. Sista Aládòṣù Twins. Ajá Akíntúndé Ọlọ́run ọ̀sán bẹ́ẹ̀. Aago 4 ìrọ̀lẹ́. Nínú ìsọjí yóò ti máa jò. Ní Ìlọrin City Stadium. CAC. Òkè Ìṣẹ́gun Táíwò Ìsàlẹ̀ IDCC Headquarter Kwara State ló ṣe agbátẹrù ìsọjí yìí o. Agbára Ọlọ́run máa já gbogbo ìdè.
Agbára Ọlọ́run máa já gbogbo ìdè. Ìdè wo ni wọ́n ní? Ìdè àìlówó lọ́wọ́ ni, ìdè àìrọ́mọbí ni, ìdè àníṣẹ́ lápá ni, ìdè àníṣolóríire ni. Wò ó, wá síbi ìsọjí yìí, Ọlọ́run máa já gbogbo òde náà pátápátá pẹ̀lú agbára Ọlọ́run látọwọ́ ìránṣẹ́ Ọlọ́run bàbá wa Emmanuel Tolúwaláṣẹ Akérèdọ́lù. Ẹ̀yin mo ní ẹ wá gba ẹ̀bùn òpin ọdún, yẹ́sìkẹ̀ yẹ́sìkẹ̀, ẹgbẹ́ ẹ̀bùn òpin ọdún yín. O ti ṣe látijọ́ yìí kò bọ́ sí o ṣe ní January títí di September, títí di October, títí di November. Lọ́dún eléyìí wò, yẹ̀mí wò àbí lọ́dún wò, lọ́dún wò, Ọlọ́run ó ṣiṣẹ́ agbára rẹ̀, Olúwa yóò já ewu èdè. Mo ní ẹ má gbàgbé o pé night of 1,000 praises on the 21st of this month ni. Mo sọ fún yín pé àwọn olórin lóríṣiríṣi ọmọ akọjá àbíkíáfù yóò látọbọgì nígbà tó pé nǹkan ọkọ pé aláàgbógbè kan hanu yóò kọjá àbíkíáfù. Ẹ wò ó, àwọn olórin 10 láti kọ́kọ́ kó kọ wọn sórí kínní, àwọn márùn-ún míì tún ń bọ̀ tá àti ráàyè pó kọ wọn sí. Àní pósítà ó ti kún, ábìlà ti kún, tábádámọ̀ kó kọ wọn sí, ẹ wò, yóò kọjá àbíkíáfù. Mo ní Father Christmas wà ń bẹ̀ o, tí ó fún àwọn ọmọdé lẹ́bùn, tí ó fún àgbàlagbà lẹ́bùn. Ọ̀fẹ́ lówó wọlé o. Àwọn kan sọ pé lo tíkẹ́ẹ̀tì, mo ní ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n tọ́lọ́run bá fi fún yín pé kẹ́ ẹ ràn wá lọ́wọ́, tọ́lọ́run bá fi fún yín pé kẹ́ ẹ bless wa, Ẹ dákun, ẹ pè wá, ẹ pè wá lórí nọ́mbà yìí, nọ́mbà tẹ́ ń wò yìí, ẹ pè wá lórí nọ́mbà òun, kẹ́ ẹ bless wa. Bójú owó lẹ́ fún wa ni, Ọlọ́run ó gbà á. Bójú oúnjẹ ni, Ọlọ́run ó gbà á. Bójú mímu ni, Ọlọ́run ó gbà á. Bójẹ́bùn ni, Ọlọ́run ó gbà á. Ẹ jẹ́ jọ fúnṣẹ́ Ọlọ́run yìí náà lọ́wọ́, ẹ jẹ́ jọ ràn lọ́wọ́, ẹ jẹ́ jọ ràn lọ́wọ́. Ẹ̀yin tẹ́ Ọlọ́run bá fi sí lọ́kàn. Àṣálẹ́ ẹgbẹ̀rún ìyìn, night of 1,000 praises. A gbúdọ̀ ṣe praise tó máa wọ 1,000 bẹ́ẹ̀ ń ẹnìkan wà tí ọmọ kà fún wa, a gbúdọ̀ ṣe é. Ìwọ tó mọ orí kọ́ mọ́ bọ̀ o, ìwọ tó mọ̀ lúlù mọ́ bọ̀, aṣá gbúdọ̀ ṣe praise yìí tó gbúdọ̀ pé 1,000. Ẹ wo àwọn olórin tó ń bọ̀ ń bẹ̀rẹ̀ o, àwọn olórin tó ń bọ̀ ń bẹ̀rẹ̀. Bàbá wa Dinobu, Dinobu ọ wà ń bẹ̀ níjọ́ tá à ń wí yìí. Dinobu ọ wà ń bẹ̀, bẹ́ẹ̀ ni, Dinobu, Dinobu, Dinobu. Mariel Akínbóyè, àwọn náà wà ń bẹ̀ o. Mariel Akínbóyè, wọ́n máa wà ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ti rí wọn, àwọn náà kọ èmi ó kọrin àlélúyà, èmi ó kọrin àlélúyà. Ẹ wá pàdé wọn ń bẹ̀. Bàbá wa Máyọ̀wá Ọ̀jọ́ ọmọ, àwọn náà kọ alágbàwí mi, ẹ ṣeun o, tẹ̀ bá rántí. Ẹ wá pàdé wọn ń bẹ̀. Àbúrò mi Gideon, Gideon Ọládipúpọ̀, àwọn náà ń bọ̀ ń bẹ̀. Yẹ́sìkẹ́, yẹ́sìkẹ́, tẹ bá rántí ìyá wa, ìyá wa, call me on my cell phone, màmá wa Rúùtù Àpáta, ìyá Àpáta náà ń bọ̀ ń bẹ̀, ìyá Àpáta ń bọ̀ ń bẹ̀. Yẹ́sìkẹ́, mọ́mí wa Tósìn Ọláyẹyẹ, àwọn tiẹ̀ mórí kí Jésù, wọ́n mọ̀ kí kọjá bìkíáfù, àwọn náà máa wà ń bẹ̀ o, àwọn náà máa wà ń bẹ̀. Àbúrò mi kan báyìí, John Iniobong, afọ̀nfèrè, ata gìtá, àtẹ piano, akọrin, gbogbo ẹ̀ náà ní í ṣe pọ̀. Òun náà máa wà ń bẹ̀ o. Ẹ̀já pàdé ń bẹ̀, ẹ̀já pàdé ń bẹ̀. Bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa Rẹ̀mí Adéròjú, tẹ́bá ti rántí ẹni tó kọrin èmi àkọ́kọ́ jẹ́rìí ságbára Olúwa, àwọn nu, àwọn náà máa wà ń bẹ̀ lọ́jọ́ òun, ó máa látọ̀bọ̀gì. Ọ̀rẹ́ mi gbòójìgìjìgì master alóyin lóhùn, one of Houston, Texas, Délé Thomas fúnra rẹ̀ ń bọ̀ ńbẹ̀, ó máa wà níbẹ̀ lọ́jọ́ yìí. Ọba àkọjá bìkíáfù. Mr Marcus oní gìtàrà, tẹ́wọ́n gbọ́ pẹ́rẹ́rẹ́ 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 pẹ́rẹ́rẹ́, Mr Marcus máa wà ńbẹ̀. Ẹ wo, ọmọ akọjá bìkíáfù níjọ́ yìí, ọmọ akọjá bìkíáfù, yóò látàbọ̀gì, yóò fà látàdání, yóò wọ mínísíkẹ̀tì, yóò tún wá ta sánsán. Kódà ó ti àti ta sánsán lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ táwa yìí. Ẹ̀yẹ ẹjẹ́ wà ńbẹ̀ o, ẹjẹ́ wà ńbẹ̀, gbogbo wa ẹjẹ́ àjọ pàdé ńbẹ̀. Kó tó di pé mo kúrò lórí ètò, ẹjẹ́ tún gbé jíngù ẹ̀ lẹ́ẹ̀kan sí ẹ, torí pé wọ́n máa wí pé ọ̀bẹ ìgbẹ́ ìkú di ara ẹ̀, ṣùgbọ́n èmi ń gbẹ́ eléyìí o, ẹ dákun, ẹjẹ́ ń gbẹ. Wọ́n ní ohun tó dunni nísìnyí pọ̀ lọ́rọ̀ ẹni. Ológun ẹrú kú, aṣọ ẹkú kan, àbí nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ wà yìí rèé, ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ nísẹ̀yìn òun lélẹ́yìí, night of 1,000 praises, òun lọ̀rọ̀ yẹn tó ń lọ lọ́wọ́ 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 lọ́wọ́. Ó yá, ẹ bá jù sí láti ilé agbára, ẹ jù sí, ó dà, ó dà, ó dà, ó dà.
Àwa yọ̀ níwájú rẹ̀ nítorí pé ó fẹ́ wa o, ògo máa ní fún ọ. Àwa yọ̀ níwájú rẹ̀ nítorí pé ó fẹ́ wa o, ògo.
The purpose of my living is to praise God, for the Lord is good and his mercy endureth forever. Babalonta Production in conjunction with Dayo Agboola Radio TV present Night of 1000 Praises 2019. Date: Saturday, 21st of December 2019. Venue: 10710 Marriottsville Road, Branderstown, MD 21133. Time: 5 p.m. Our guest artist: Ruth Apata, Mayowa Ọjàọmọ, Mariel Akinboye, Baba Dinobu, Gideon Oladipupo, John Iniobong, Tosin Olayeye,
Délé Thomas, Rẹ̀mí Adéròjú, Ṣeun Marcus.
And other anointed songs ministers. Host: Samis Dayo Agboola. There will be Santa Claus to give Christmas gift to both kids and adults. There will also be Santa costume parade. Come in your Santa's dresses. For more enquiries, please call 443-760-8578 or 443-653-4434. Ohun rere ni láti máa yin Olúwa nítorí òun nìkan ni gbogbo ògo jẹ́ tirẹ̀. Ìdí rèé Bàbá ló ń ta production pẹ̀lú àjọṣepọ̀ Dayọ̀ Agboola Radio TV ṣe àgbékalẹ̀ alẹ́ ẹgbẹ̀rún ìyìn ọdún 2019 pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí, àwọn bíi Ruth Àpáta, Máyọ̀wá Ọjà Ọmọ, Mariel Akínbóyè, Bàbá Dinobu, Gideon Ọ̀làdìpúpọ̀, John Iniobong, Tósìn Ọláyẹyẹ,
Délé Thomas, Rẹ̀mí Adéròjú, Ṣeun Marcus.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni bàbá Kérésì máa wà níkàlẹ̀ láti fi ẹ̀bùn.
Ẹ̀bùn fún àwọn èwe àti àgbàlagbà. Àǹfààní tún máa wà láti wọ aṣọ bàbá kérésì tiyín fi ṣàkósoge yan fanda lọ́jọ́ yẹn. Ní ọjọ́ Saturday, ọjọ́ 21 oṣù kejìlá ọdún 2019. Gbọ̀ngàn ìpàdé ní 10710 Marriottsville Road, Randallstown, MD 21133. Ní agogo 5 ìrọ̀lẹ́ ní gbogbo ètò ti máa bẹ̀rẹ̀. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè nọ́mbà yìí: 443-653-4434 tàbí 443-760-8578. Alẹ́ ẹgbẹ̀rún yìí ti ọdún 2019 ó máa lẹ́tìkẹ́, ẹgbà bẹ́ẹ̀.
Torí náà tìyìntìyìn la wá sọ́dọ̀ rẹ, Ọlọ́run wa. Ọlọ́run tó ní gbogbo agbára láyé àti lọ́run lọ́wọ́, tìyìntìyìn la wólẹ̀ níwájú rẹ, bàbá.
Àṣálẹ́ ẹgbẹ̀rún ìyìn ó máa lẹ́tìkẹ́, ó máa kọjá àbíkíáfù. Tìyìntìyìn la wá lọ́dọ̀ ẹ o, Ọlọ́run ọba, tìyìntìyìn náà la wá. Mo ní ẹ má gbàgbé, ẹ jájọ make ẹ, ẹ káwọn ọmọ yín wá, ẹ kó everybody wá, tọmọdé tàgbà, ẹ wá gbẹ̀bùn lọ́dọ̀ Fada Kérésìmesì. Àdúpẹ́ lọ́wọ́ yín o, ẹ̀yin tí ẹjọ́ ẹ̀ wá lónìí, oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ẹ ṣe. Ẹ tó jẹun tí ọ̀fọ́bọ́ náà, ó náà gbìyànjú, ó ti Rájí ṣubú, ó ti gẹ̀gẹ̀ lulẹ̀. Ẹ̀yin ẹjẹ́ pàdé tó bá tún di lọ́la. Ètò wa, ètò yìí ní Hour of Breakthrough, ó ń bọ̀ tó bá di láago 3:30. Choose Life, Choose Life pẹ̀lú Pásítọ̀ Adéẹ̀sán, ó ń bọ̀ tó bá di láago 5:30 lónìí. Ẹ tó jẹ́ pàdé bákan náà lórí ètò wa, ètò yìí ní Ṣọwọ́nyá tó bá di lọ́la. Ẹ mo rí yín o, Adémídùn Awólérè, ẹ kú àbọ̀. Àyànná Bíjó Kabọ́rẹ̀, mo rí yín, ẹ kú àbọ̀. Sam Ajíjọlá Olúwa, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ tó pé ẹ ń tẹ̀lé wa lójoojúmọ́, ẹ ń tẹ̀ ń jọ ìwà tẹ́ ẹ jẹ́ ká náà mọ̀ pé à ń ṣe kan. Ẹ ṣeun, ẹ ṣeun. Àwọn èjìká wa tí ò jẹ́ káṣọ ó jábọ́ nù, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wo, ojú tẹ́ fi ń wò mí yẹn ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Àwa lá máa wá, ẹ̀yin lá sì máa bá. Ẹ wò ó, ire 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 ayọ̀ ló máa máa bá wa lójoojúmọ́. Ẹ ọ̀rọ̀ ìbànújẹ́ kò ní délé wa o. Ohun rere, gbogbo nǹkan náà mèremère tá a fẹ́ lọ́lọ́run ó pèsè fún wa. Ó dàbọ̀, ẹ tún jẹ́ pàdé lọ́la ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Ọba dàbọ̀ bẹ́ẹ̀.
Deck the halls with boughs of holly. 'Tis the season to be jolly. Don we now our gay apparel. Troll the ancient Yuletide carol.
Ding dong merrily on high. In heaven the bells are ringing. Ding dong merrily the sky. In heaven with angels singing. Gloria, Hosanna in excelsis. Gloria, Hosanna in excelsis.
Feliz Navidad. Feliz Navidad. Feliz Navidad. Prospero años felicidad. Feliz Navidad. Feliz Navidad. Feliz Navidad. Prospero años felicidad.
I wanna wish you a Merry Christmas. I wanna wish you a Merry Christmas.
So here below, below, let steeple bells be swung.